Ilé-ẹjọ́ májísrèétì tó wà ní ìlú Ìlọrin nípínlẹ̀ Kwara ó ti ju ọkùnrin oníṣẹ̀ṣe kan tó jẹ́ babaláwo onífá tó sì máa ń sọ̀rọ̀ yàràyàrà lórí ẹ̀rọ ayélujára, ìyẹn Tani Olohun. Wọ́n ti jù ú sí ẹ̀wọ̀n o, tí wọ́n sì sún ìgbẹ́jọ́ ẹ̀ sí ọjọ́ 5 oṣù kẹwàá ọdún tó tá a wà yìí. Ẹ rántí pé ọ̀kan lára àwọn oníṣẹ̀ṣe ẹlẹ́sìn ìbílẹ̀ ẹni Tani Olohun, tó sì jẹ́ pé ó máa ń sọ̀rọ̀ tako àwọn ẹlẹ́sìn mùsùlùmí nítorí pé òun fúnra ẹ̀ Abdulazeez ní lórúkọ tó sọ, mùsùlùmí òdodo ni, kó tó di wípé ó pa ẹ̀sìn mùsùlùmí sí Islam sílẹ̀ tó sì ń ṣe ẹ̀sìn ìbílẹ̀. Kódà àwọn kan tó ń fẹ̀sùn kàn wípé nígbà tó lóun ò ṣẹ̀sìn Islam mọ́, tó ní ẹ̀sìn ìbílẹ̀, òun gan ni Ọlọ́run yọ́nú sí. Wọ́n ní ṣe ló tiẹ̀ tó dáná sun ìwé mímọ́ àwọn mùsùlùmí tí wọ́n ń pè ní Kùránì. Oríṣiríṣi ọ̀rọ̀ ìní àsìtẹ̀ Tani Olohun ni ló máa ń sọ lórí ẹ̀rọ ayélujára, èyí tí wọ́n ní ó fi ń ba ọ̀pọ̀lọpọ̀ àwọn gbajúmọ̀ àáfàá ní ilẹ̀ Yorùbá lórúkọ jẹ́, pàápàá Sheikh Bello Ajani, Muyideen Bello Ajani àti àwọn àáfàá bíi Sheikh Òkútagídí nílùú Ìlọrin pẹ̀lú Emir ìlú Ìlọrin, Ọba Zulu Gàmbàrí àtàwọn míì bẹ́ẹ̀. Ṣá o, tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé ní ọjọ́ Ọjọ́rùú ní Wẹ́ẹ̀sì ọ̀sẹ̀ yìí ni àwọn ọlọ́pàá ni wọ́n lọ sí ìlú Ìbàdàn tí Tani Olohun ń gbé o ní ìpínlẹ̀ Ọ̀yọ́, tí wọ́n sì gbé e. A gbọ́ pé àwọn àáfàá oríṣiríṣi ni wọ́n kọ lẹ́tà sí àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Kwara ìpè Tani Olohun ba orúkọ àwọn jẹ́, ó tó ń borúkọ Emir Ìlọrin jẹ́, tí wọ́n sì lọ gbé Tani Olohun ní ìlú Ìbàdàn. Lẹ́sẹ̀kẹsẹ̀ ni wọ́n wọ́ ọkùnrin onífá náà kúrò ní ìlú Ìbàdàn o, ó di ìlú Ìlọrin, tí wọ́n sì fojú ẹ̀ bá ilé ẹjọ́ májísírèètì ní ìlú Ìlọrin ní àná tí í ṣe Ọjọ́bọ̀. Lásìkò tó ń gbé ìdájọ́ kalẹ̀, onídàájọ́ ní òun sún ọjọ́ ìgbẹ́jọ́ náà síwájú, ṣùgbọ́n tó kọ̀ láti fún Tani Olohun ní bẹ́ẹ̀lì, tó sì ní kó wà lọ́gbà ẹ̀wọ̀n lọ́jọ́ 5 oṣù kẹwàá ọdún tí ìgbẹ́jọ́ náà yóò tẹ̀síwájú. Níṣẹ́ làwọn mùsùlùmí kún inú kóòtù náà ní ilé ẹjọ́ bíbá tí wọ́n fẹ́ wo bí ìgbẹ̀yìn Tani Olohun yóò ṣe rí o. Nínú ọ̀rọ̀ rẹ̀, ọ̀kan lára àwọn agbẹjọ́rò tí ó ń jẹ́rìí tako Tani Olohun ìyẹn Amòfin Adémọ́lá Abdulquadri, ó ní káwọn èèyàn sì máa ṣe ọ̀rọ̀ náà gbé o. Ó ní kì í ṣe nítorí pé Tani Olohun ṣe ẹ̀sìn ìṣẹ̀ṣe ni làwọn ṣe gbé o. Ó ní kò papọ̀ mọ́ra wọn o, ẹ̀sìn tó bá wù kálukú ló lè ṣe, ṣùgbọ́n bí Tani Olohun ṣe ń bọ orúkọ àwọn àáfàá, pàápàá àwọn gbajúmọ̀ àáfàá jẹ́, ló jẹ́ káwọn gbé o. Gbajúmọ̀ àáfàá ni Alhaji Muri Adio, ẹni tọ́pọ̀ èèyàn mọ̀ sí Bàbá Bariga, òun náà má sọ̀rọ̀ nílé ẹjọ́. Ó ní ìṣẹ̀lẹ̀ yóò jẹ́ ẹ̀kọ́ fún toníwá tonílé tàlejò, mùsùlùmí, kìrìsìtẹ́nì àtẹlẹ́sìn ìbílẹ̀, wípé bó tilẹ̀ jẹ́ pé o lè ṣẹ̀sìn tó wù ẹ́, ṣùgbọ́n ṣọ́ra o, má bà orúkọ ẹnikẹ́ni jẹ́, fi oníkálukú sílẹ̀ láti máa ṣe tó bá wù ú, má ṣe sọ̀rọ̀ àbùkù, kó sì má ba àwọn èèyàn lórúkọ jẹ́. Ọ̀kan lára àwọn àáfàá tó fọlọ́pàá gbé Tani Olohun, Sheikh Òkútagídí náà wà nílé ẹjọ́. Òun náà ní ká má da ọ̀rọ̀ náà papọ̀ mọ́ra wọn rárá o. Ó ní kì í ṣe nítorí pé Tani Olohun ṣe ẹ̀sìn ìṣẹ̀ṣe kí ni wọ́n ṣe gbé o, bí kò ṣe pé ó ń ba orúkọ àwọn àáfàá jẹ́, ó ń purọ́ mọ́ àwọn, ó ń ba orúkọ rere àwọn jẹ́. Ọ̀pọ̀ àwọn mùsùlùmí ni wọ́n fi Tani Olohun ṣe ẹlẹ́yà báyìí o, tí wọ́n ń gbé fọ́tò ẹ̀ pẹ̀lú bó ṣe wà ní tẹ̀sán àwọn ọlọ́pàá tó ń wò tàánútàánú, tí wọ́n ń gbé kiri pé ṣé pé ara ẹ̀ lè balẹ̀, ẹnu ẹ̀ lè wọ òwò. Ṣùgbọ́n táwọn ẹlẹ́sìn ìbílẹ̀ tí wọ́n ń bínú, tí wọ́n ń faraya wípé ìwà ìjẹgàba tí kò dára ni wọ́n ń ṣe fáwọn yìí, àti pé wọ́n fẹ́ dọ́gbọ́n pa ẹ̀sìn ìṣẹ̀ṣe rẹ́ ni, tí wọ́n sì fẹ́ pa àwọn lẹ́nu mọ́. Ṣùgbọ́n ní báyìí o, Tani Olohun ti wà lọ́gbà ẹ̀wọ̀n o, tó sì jẹ́ kàyéfì pé kò sí mọ̀lẹ́bí tàbí ẹlẹ́sìn ìbílẹ̀ kankan tó yọjú sí ilé ẹjọ́ láti jẹ́rìí gbé àbí láti ṣàtìlẹ́yìn fún un lọ́jọ́ tí ó fojú ba ilé ẹjọ́.